Ọlọ́run lè sọ nǹkan kan náà fún wa, ṣùgbọ́n àgbékalẹ̀ ẹnìkọ̀ọ̀kan ó yàtọ̀. Kí ni nǹkan tó máa ń fa àgbékalẹ̀ ẹnìkọ̀ọ̀kan? Ni pé bá a bá ṣe dàgbà tó nínú ẹ̀mí, yẹn ni pé bá a bá ṣe ní òye Ọlọ́run tó, bí òye wa nínú Bíbélì bó bá ṣe gbòòrò tó, bó bá ṣe rinlẹ̀ tó, yóò jẹyọ nínú bá a ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ tá a bá gba ìṣípayá látọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín o. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ yín fún wa. A dúpẹ́ nítorí wípé ẹ gbà wá gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí wípé ìfẹ́ yín ni kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, kí ẹsẹ̀ wa sì rinlẹ̀ nínú ìgbàgbọ́ nínú yín. Olúwa, gbàdúrà kí bá sí nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó ṣẹ nínú ayé wa. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Èní ni ẹ̀kọ́ 11 lábẹ́ àkórí ẹ̀kọ́ yìí, òní ẹ̀kọ́ 11 ní òní. Nínú ẹ̀kọ́ tí mò ń bá wa sọ ní àná, nínú ẹ̀kọ́ tá à ń ṣe lánàá, ara nǹkan tí mò ń sọ lánàá tí a ká tó parí òun ni wípé nínú àsọtẹ́lẹ̀, a sọ wípé abala méjì ló wà. Abala kan wà tó jẹ́ pé à ń pè ní tó jẹ́ wípé èèyàn gba ìṣípayá lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n abala kejì wà tó jẹ́ pé béèyàn ó ṣe sọ ìṣípayá yẹn jáde. A wá sọ pé abala kejì yẹn pé ìkáwọ́ wa ló wà. Ìyẹn ni pé bá ṣe sọ ọ̀rọ̀ tá a bá gbà, ìṣípayá tá a bá gbà, torí pé ìṣípayá, ọ̀rọ̀ ìṣípayá ni àsọtẹ́lẹ̀, ọ̀rọ̀ ìṣípayá ni ìfèdè tuntun sọ̀rọ̀ náà. Ó kàn yẹn pé ìyàtọ̀ tó wà láàárín ìfèdè tuntun sọ̀rọ̀ àti àsọtẹ́lẹ̀ òní wípé nínú ìfèdè tuntun sọ̀rọ̀, ìṣípayá téèyàn ń sọ jáde, èèyàn ń sọ ní èdè àìmọ̀. Ṣùgbọ́n nínú àsọtẹ́lẹ̀, èèyàn ń sọ ní èdè tí a mọ̀. Ìyẹn ni wípé èèyàn ń sọ ní èdè tó jẹ́ wípé àwọn èèyàn tí ó yé àwọn ènìyàn. Ìyẹn ni wọ́n ń pè ní àsọtẹ́lẹ̀. A ó sì rí i pé àti a bá sọ ọ̀rọ̀ gan ní èdè àìmọ̀, tá a wá sọ òmíràn, tá a bá tún wá sọ ìtumọ̀ rẹ̀, ó ti di àsọtẹ́lẹ̀ náà nìyẹn. Ìyẹn ni pé à ń torí pé a ti bẹ̀rẹ̀ sí sọ ìtumọ̀ èdè àìmọ̀, ìyẹn ni pé ìtumọ̀ ìṣípayá tá a gbà, a ti bẹ̀rẹ̀ sí sọ jáde, ó ti di àsọtẹ́lẹ̀ náà nìyẹn. Jésù Kristi ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n kí òun ṣe bẹ̀yẹn gangan ni mò ń lọ lénìí. Ibi tí mò ń lọ lénìí òní wípé ibi tí mo parí ẹ̀kọ́ yẹn sí lánàá òní wípé ẹ ó rí i pé a sọ nípa Pọ́ọ̀lù wípé Pọ́ọ̀lù ó yẹ kó lọ sí Jerúsálẹ́mù. Àwọn àpòstélì wọ́n wá wá, àwọn ọmọlẹ́yìn Kristi wọ́n wá, wọ́n sọ fún wípé kí má lọ sí Jerúsálẹ́mù yẹn o, nítorí pé ìdè ń dúró dè ọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n bẹ́ẹ̀ sọ pé wọ́n sọ nípa ẹ̀mí Ọlọ́run. Ìyẹn ni pé ẹ̀mí Ọlọ́run ló fún wọn ní ìṣípayá nípa nǹkan tí wọ́n sọ. A ó sì rí i pé mo sọ wípé tá bá wá wo ìtàn nǹkan tó ṣẹlẹ̀ sí Pọ́ọ̀lù àti bí Pọ́ọ̀lù ṣe jìyà àti bọ́lọ́run ṣe dúró tì, tó sọ wípé òun ó dúró tì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A rí i pé kò ń ṣe pé Pọ́ọ̀lù ò sínú ìfẹ́ Ọlọ́run bó ṣe lọ sí Jerúsálẹ́mù. Àwọn kan wà tí wọ́n máa ń sọ wípé Pọ́ọ̀lù ṣàṣìṣe ni bó ṣe lọ sí Jerúsálẹ́mù. Rárá, kò ṣe pé Pọ́ọ̀lù ṣàṣìṣe. Àwọn tí wọ́n sọ fún un pé kó má lọ gan ni wọ́n ṣàṣìṣe. Ní látàrí wípé ibi tó yẹ kí wọ́n ó parí ọ̀rọ̀ sí òní wípé kí wọ́n ó sọ fún un wípé nǹkan báyìí báyìí báyìí, àwọn ewu báyìí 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 ló ń dúró dè ọ́ níwájú. Ìwọ wá ni wàá ṣèpinnu yẹn ni pé Paul àti ìpinnu wípé bóyá kó lọ sí Jerusalem tàbí kó má lọ sí Jerusalem, ìkáwọ́ Paul lè kó wà. Nítorí pé ọ̀rọ̀ nípa àsọtẹ́lẹ̀ à ń fi ń darí ẹlòmíràn. Iṣẹ́ ẹ̀mí Ọlọ́run nínú ayé onígbàgbọ́ ní láti fún wa ní ìdarí. Kò ń ṣe ká fi àsọtẹ́lẹ̀ darí ayé ẹlòmíràn, torí pé ẹlòmíràn wà tó yẹ pé nínú ẹ̀kọ́ yìí tí mo kọ́kọ́ ṣe, nígbà tí mo sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́, iṣẹ́ ẹ̀mí mímọ́, mo sọ fún wa wípé ẹlòmíràn wà tó yẹ pé wọ́n ti fi àsọtẹ́lẹ̀ bá yé ẹ̀jẹ̀, tó yẹ pé àsọtẹ́lẹ̀ nípa ìdarí wípé ẹ̀ ń ṣe báyìí má ṣe tàn, ṣe báyìí má ṣe tàn, òní ó fà tó jẹ́ pé ó fi di ẹdun arinlẹ̀, tó sì jẹ́ pé wọ́n ń lo ọ̀bẹ ẹ̀yìn láti rẹ̀ níṣu jẹ látàrí àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yìí, tó jẹ́ pé a sì rí pé tó bá yẹ pé àwọn àsọtẹ́lẹ̀ ẹ bá wo àwọn àsọtẹ́lẹ̀ yìí dáadáa, wọ́n ní í ṣe pẹ̀lú ìdarí. Ìdarí tó yẹ kẹ́ni yẹn gbà lọ́wọ́ ẹ̀mí Ọlọ́run kò gbà lọ́wọ́ ẹ̀mí Ọlọ́run. Àwọn wòlíì ni wọ́n ń sọ fún un Wípé má jáde ńlé fún ọjọ́ báyìí báyìí, lọ báyìí, lọ ṣe báyìí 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 láago 1 òru, lọ ṣe báyìí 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 létí omi, wọnú òkun lọ ṣe léyìí. Àwọn ni wọ́n ń fún un ní ìdarí. A ó rí i pé kò ń ṣe, tí n bá ń sọ̀rọ̀ báyẹn, ẹlòmíì máa ń rò pé bóyá tó bá mo kórìíra àwọn ìjọ kan ni. Rárá, mi ò kórìíra ìjọ kankan. Ibikíbi tí wọ́n bá ti sọ pé ìjọ Ọlọ́run ni, ìjọ Kristi ni, nǹkan tí àwa ó máa ṣe náà ni wípé àwa ó máa ràn wọ́n lọ́wọ́ láti pàkíyèsí wọn sí ọ̀rọ̀ Ọlọ́run àti láti ràn wọ́n lọ́wọ́ láti rí nǹkan tí ó bá ọ̀rọ̀ Ọlọ́run mu àti nǹkan tí ò bá ọ̀rọ̀ Ọlọ́run mu. Tá bá sọ pé ọ̀rọ̀ Ọlọ́run, kò sí kí àkànká Bíbélì lásán o. Ìfẹ́ Ọlọ́run nínú ọ̀rọ̀ rẹ̀ tá ti kọ sílẹ̀, nínú Bíbélì tá ti kọ sílẹ̀ là ń sọ. Ìyẹn ni pé tá a pé nǹkan ò bá ọ̀rọ̀ Ọlọ́run mu, ó túmọ̀ sí pé ó tako ìfẹ́ Ọlọ́run nìyẹn o. Nítorí náà ńlá ṣe ń ṣe gbogbo nǹkan yìí. Kò sí pé bóyá ìjọ kan wà tó yẹ pé bóyá a kórìíra tàbí bóyá a fẹ́ràn wọn, rárá, kò rí bẹ́ẹ̀. Nítorí náà, nǹkan tí mo fẹ́ gbìyànjú láti sọ fún wa òun ni wípé ẹlòmíràn wá lẹ́yìn àsọtẹ́lẹ̀ yẹn, lẹ́yìn àsọtẹ́lẹ̀ tí wọ́n ti sọ fún Paul yẹn wípé kó má lọ yẹn, ẹlòmíràn wá wá tí ẹ̀mí Ọlọ́run náà sọ nǹkan kan náà fún. Ẹ jẹ́ ká wá wo bóun ó ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀. Ṣé kí mò ń sọ fún wa wípé àgbékalẹ̀ lè yàtọ̀? Ọlọ́run lè sọ nǹkan kan náà fún wa, ṣùgbọ́n àgbékalẹ̀ ẹnìkọ̀ọ̀kan ó yàtọ̀. Kí ni nǹkan tó máa ń fa àgbékalẹ̀ ẹnìkọ̀ọ̀kan? Ni pé bá a bá ṣe dàgbà tó nínú ẹ̀mí, ìyẹn ni pé bá a bá ṣe ní òye Ọlọ́run tó, bí òye wa nínú Bíbélì bó bá ṣe gbòòrò tó, bó bá ṣe rinlẹ̀ tó, yóò jẹyọ nínú bá a ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ tá a bá gba ìṣípayá látọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run. Sẹ́yìn kí mo sọ fún wa wípé àgbékalẹ̀ ọ̀rọ̀ yẹn, ìkáwọ́ wa ló wà. Kò sí nǹkan tó ń jẹ́ wípé ẹ̀mí kan ń lò mí ní, ẹ̀mí ń lò mí ní, èmi gan ò mọ nǹkan tí mò ń sọ. Rárá o. Yẹ ohun tí ẹ̀ bá Bíbélì mu. Nǹkan tó bá Bíbélì mu, Bíbélì sọ pé ó ní pé ẹ̀mí wòlíì ó wà ní ìkáwọ́ wòlíì. Nǹkan tó sọ nìyẹn nínú èdè Gẹ̀ẹ́sì. Ó ní pé the spirit of the prophet is subject to the prophet. Ìyẹn ni wípé kí ni Paul sọ débẹ̀? Tẹ́ bá wo ìwé Kọ́ríńtì kìíní orí 14, nǹkan tó sọ débẹ̀, ó ń sọ fún wọn pé kí wọ́n máa gbára wọn láàyè láti sọ̀rọ̀, torí pé ìgbà míì wà tó yẹ pé gbogbo wọn náà máa fẹ́ sàsọtẹ́lẹ̀ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ṣoṣo. Ó wá ní pé ẹ máa dúró fúnra yín. Ó wá sọ wípé pé kí èèyàn méjì tàbí mẹ́ta kí wọ́n ó sọ àsọtẹ́lẹ̀. Ó ní pé kí àwọn yòókù kí wọ́n ó ṣèdájọ́. Ìyẹn ni pé ó ní pé let others judge. Ìyẹn ni wípé kí wọ́n gbọ́ nǹkan tí wọ́n sọ, látàrí nǹkan tí wọ́n sọ kẹ́ wá fi gba àwọn ènìyàn níyànjú. Ìyẹn ni ìtumọ̀ let others judge, wípé kí àwọn yòókù kí wọ́n ṣèdájọ́ nǹkan tí àwọn tó ń sọ tẹ́lẹ̀ yẹn, nǹkan tí wọ́n ti sọ jáde. Ó wá sọ wípé àwọn yòókù tí wọ́n bá ní nǹkan láti sọ, kí wọ́n má wulẹ̀ gbìyànjú láti sọ àwọn nǹkan yẹn jáde, níwọ̀n ìgbà tó jẹ́ pé èèyàn méjì tàbí mẹ́ta tó ń sọ̀rọ̀, wọ́n ti sọ gbogbo nǹkan tí wọ́n fẹ́ sọ. Ó ní àyàfi tó bá ní nǹkan míì lókù. Ẹ rí i pé tó bá wo gbogbo àpọn àpèjúwe tí Paul ṣe yẹn, a jẹ́ pé nǹkan tó ń sọ nípa ẹ̀, nǹkan tó wà ní kàwé èèyàn ni. Tó yẹ pé nǹkan tí ò sí ní kàwé èèyàn ni, èèyàn lè dákẹ́ wípé nígbà tí èèyàn méjì tàbí mẹ́ta sọ̀rọ̀, gbogbo ẹ̀ ó kàn máa àjálù, gbogbo ẹ̀ ó kàn máa jálura wọn ni, nítorí pé ẹ̀mí Ọlọ́run ni, kò ń ṣàwa rárá. Ìṣípayá lẹ̀mí Ọlọ́run máa ń fún yàn nínú àsọtẹ́lẹ̀. Ẹnu wa la fi máa ń sọ jáde. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tẹ́ ẹ bá rí ẹni tó bá ń sàsọtẹ́lẹ̀, tó bá yẹ pé ẹ̀mí Ọlọ́run fún un ní ìṣípayá ní tòótọ́ tó sì ń sàsọtẹ́lẹ̀, ẹ ní rí kó jẹ́ wípé bóyá èdè Yorùbá nìkan ló gbọ́. Nígbà tó wá fẹ́ sàsọtẹ́lẹ̀, ó kàn bẹ̀rẹ̀ sí sọ èdè òyìnbó ní èdè òyìnbó ní ẹ nípa tara sì lélẹ̀ kò gbọ́ èdè òyìnbó. Ìyí tí yẹn bá ṣẹlẹ̀, iṣẹ́ ìyanu ni, kò ń sàsọtẹ́lẹ̀. Nǹkan tá ń pè ní àsọtẹ́lẹ̀, bẹ́ẹ̀ bá ṣe máa ń sọ̀rọ̀, in fact yóò dàbí ìgbà pé ẹ̀yin gangan lẹ̀ ń sọ̀rọ̀ ni. Tẹ́lòmí ò bá tí ò bá mọ̀ wípé àsọtẹ́lẹ̀ ni, yóò dàbí ìgbà pé bóyá ẹ̀ kàn ń sọ̀rọ̀ jáde ni. Ìgbà míì wà tó jẹ́ pé àsọtẹ́lẹ̀ ó dàbí ìwàásù, tó jẹ́ pé ẹ̀ kàn rò pé wàásù ni, ṣùgbọ́n kò ń ṣe wàásù. Ẹni tó bá mọ̀ nípa àsọtẹ́lẹ̀ á mọ̀ pé nǹkan tó ń sọ yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ò ń ṣe wàásù, pé àsọtẹ́lẹ̀ ni nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, nítorí pé ọ̀rọ̀ ìṣípayá ni, ọ̀rọ̀ ìṣípayá ni. Ó sì ní ìdí ẹ̀ tí Ọlọ́run fi fún wa ní ẹ̀bùn yẹn. Ẹ jẹ́ àti ẹ̀wò díẹ̀ gan tí Ọlọ́run fi fún wa ní ẹ̀bùn yẹn. Nǹkan tó yẹ kí àsọtẹ́lẹ̀ ṣe, nǹkan tó bá ti yàtọ̀ sí ìyẹn kò ń sàsọtẹ́lẹ̀, tí ò bá ti ṣe nǹkan tí Ọlọ́run ṣe torí ẹ̀ fún wa ní ẹ̀bùn àsọtẹ́lẹ̀. Kí ni ìdí ẹ̀? Ẹ jẹ́ á lọ sí ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní orí 14 láti ẹsẹ̀ 3. Ó ní pé ṣùgbọ́n ẹni tí ń sọ tẹ́lẹ̀ ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ fún kíni o? Ìmúdúró, ìgbìyànjú àti ìtùnú. Nǹkan mẹ́ta nìyẹn. Nǹkan mẹ́ta tí a torí ẹ̀ fún wa ní ẹ̀bùn àsọtẹ́lẹ̀, ó ní èkíní, ìmúdúró; èkejì, Ìgbìyànjú, ìyẹn ni ìgbaniníyànjú. Ìkẹta, ìtùnú. Nǹkan tó bá ti yàtọ̀ sí ìyẹn, ṣé mọ̀ pé ńbẹ̀ yẹn kò sọ wípé fún ìdarí tàbí fún ṣíṣe amọ̀nà fún àwọn ènìyàn. Rárá, kò sọ bẹ́ẹ̀. Kò sọ pé láti darí wọn, wọ́n ń fi àsọtẹ́lẹ̀ darí ènìyàn, darí onígbàgbọ́. Ó ní fún ìmúdúró, fún ìgbaniníyànjú àti fún ìtùnú. Tẹ́ ẹ̀ bá rántí nǹkan míì nínú ẹ̀kọ́ yìí, ẹ rántí nǹkan mẹ́ta yẹn wípé ìmúdúró, ìgbaniníyànjú àti ìtùnú. Ìdí ẹ̀ tá a fi fún wọn ní ẹ̀bùn àsọtẹ́lẹ̀ nìyẹn. Nítorí náà ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé sẹ́rí ẹ rí i pé gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tó ń sọ yẹn, ẹ jẹ́ àti ẹ̀ sọ, ẹ jẹ́ á sọ díẹ̀ nípa àwọn nǹkan yẹn, nípa ìtumọ̀ àwọn nǹkan yẹn. A sọ, ẹ jẹ́ n kà fún wa láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé ó mú ìmúdúró wá, èyí ni kí á lè dúró ṣinṣin nínú ìgbàgbọ́. Nítorí náà kí ni àsọtẹ́lẹ̀ ó ṣe? Yóò gbà wá níyànjú láti ṣe kí ni? Láti lè dúró ṣinṣin nínú ìgbàgbọ́. Nǹkan tí wọ́n ó sọ jáde yóò fún wa ní okun láti tí ó jẹ́ kí ìgbàgbọ́ wa rinlẹ̀ sí. Ìyẹn ni ìmúdúró, láti lè mú ẹsẹ̀ wa dúró ṣinṣin nínú ìgbàgbọ́. Ìkejì, ìgbaniníyànjú, ó túmọ̀ sí wípé tí nǹkan kan bá wà tí à ń dojú kọ, tí a sì nílò ọ̀rọ̀ ìṣítí tàbí ọ̀rọ̀ wípé ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yóò jẹ́ ìwúrí fún wa láti tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Nítorí náà èèyàn lè fi ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ gbààyàn níyànjú láti tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Ìkẹta, ó ní kí ni? Ó ní ìtùnú. Ìtùnú yìí ó ní í ṣe pẹ̀lú okun, comfort. Ó ní í ṣe pẹ̀lú okun. Ìtùnú yìí yàtọ̀ sí pé kí wọ́n túyàn nínú nípa ti ara bá ṣe máa ń wò wípé ẹ má bínú pẹ̀lẹ́, rárá. Ìtùnú yìí ó ní kí wọ́n fún yàn ní okun. Nítorí náà àsọtẹ́lẹ̀ yóò fún wa ní okun. Tá a bá wá bẹ̀rẹ̀ láti inú èkínní, ó ní pé a sọ wípé ó wà fún kíni? Ó wà fún ní ìmúdúró, yóò jẹ́ ká dúró ṣinṣin nínú ìgbàgbọ́. Èkejì, ó wà fún kíni o? Ó wà fún ìgbaniníyànjú, yóò gbà wá níyànjú bóyá nǹkan kan wà tá à ń là kọjá tó yẹ pé ó fẹ́ pé wọ́n á lẹ́mìí, àwọn yóò gbà wá níyànjú láti tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Ìkẹta, ó ní pé ìtùnú yóò fún wa ní okun láti dúró ṣinṣin nínú ìgbàgbọ́. Nǹkan tí àsọtẹ́lẹ̀ ń ṣe nìyẹn o. Nǹkan tí Bíbélì kúkú sọ nìyẹn, kò sí èyí mo sọ, ó ní pé ẹni tí ń sọ tẹ́lẹ̀ ó ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ fún nǹkan wọ̀nyí. Nítorí náà àsọtẹ́lẹ̀ kò ń ṣe fún ìdarí, wọ́n yìí fi darí ènìyàn. Tá a bá wá padà sí àpẹẹrẹ Pọ́ọ̀lù tá a ṣe yẹn wípé ewu wà tó dúró dè, tó ń dúró dè níwájú ní Jerúsálẹ́mù tó ń lọ, ewu wà tó ń dúró dè. Ṣùgbọ́n Ọlọ́run ti fi hàn àwọn ènìyàn. A rí àwọn tó Ọlọ́run kọ́kọ́ fi hàn tí wọ́n fi tún, a rí nǹkan tí wọ́n sọ̀rọ̀. Wọ́n sọ pé kó má lọ sí Jerúsálẹ́mù. Àìsọ pé kò ń ṣe nǹkan tí yóò tọ́, torí pé Pọ́ọ̀lù lọ sí Jerúsálẹ́mù. Ó mọ̀ pé kò ń ṣe nǹkan tí yóò tọ́ ni wọ́n sọ, kò ń ṣe nǹkan tó tọ́ ni wọ́n sọ fóun. Lóòótọ́ lóòótọ́ wọ́n gbọ́ látọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run, ṣùgbọ́n bí wọ́n ṣe gbé kalẹ̀, àgbékalẹ̀ wọn ò tọ́. Ẹ jẹ́ ká wá wo ẹlòmíràn tọ́lọ́ ń sọ nǹkan náà, tọ́lọ́ ń sọ nǹkan kan náà fún. Báwo ló ń ṣe gbé kalẹ̀? Ìyẹn ni wòlíì Ágábù. Ẹ jẹ́ ká wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 21, orí 21, láti ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 12. Ó ní bí a sì ti wà níbẹ̀ lé ọjọ́ púpọ̀, wòlíì kan ti Jùdíà sọ̀kalẹ̀ wá tí à ń pè ní Ágábù. Nígbà tí ó sì dé ọ̀dọ̀ wa, ó mú àmùrè Pọ́ọ̀lù, ó sì dé ara rẹ̀ lé ọwọ́ òun ẹsẹ̀. Ó wí pé, báyìí lé ẹ̀mí mímọ́ wí, báyìí lé àwọn Júù tí ó wà ní Jerúsálẹ́mù yóò de ọkùnrin tí ó ní àmùrè yìí, wọn ó sì fi lé àwọn kèfèrí lọ́wọ́. Sẹ́yìn pé ibi tó parí ọ̀rọ̀ ẹ̀ sí nìyẹn. Ó ní pé ó mú àmùrè Pọ́ọ̀lù, ó dé mọ́wọ́. Ó ní pé ẹni tó ní àmùrè yìí o, báyìí ni wọ́n ó ṣe dé tó bá dé Jerúsálẹ́mù. Nǹkan tẹ̀mí Ọlọ́run sọ nìyẹn. Nǹkan tẹ̀mí Ọlọ́run sọ fún un nìyẹn. Ibẹ̀ ló sì gbẹnu ká dákẹ́ sí. Kò sọ wípé látàrí nǹkan tí mo wá sọ fún wọn yóò wọ Pọ́ọ̀lù, má ṣe lọ sí Jerúsálẹ́mù. Tó bá ti sọ bẹ́ẹ̀, ìyẹn ò ń ṣe àsọtẹ́lẹ̀ mọ́ o. Ó ti fi tiẹ̀ kún. Ó ti ń sọ̀rọ̀ láti inú ọgbọ́n orí ara ẹ̀. Kò béèrè nǹkan kan lẹ́yìn ẹ̀. Kò sọ wípé à lẹ́yìn ìgbà tí mo ti sọ báyìí o, Pọ́ọ̀lù, ó yá mú ọrẹ wòlíì wá fún mi. Kò sọ bẹ́ẹ̀. Kò sọ wípé látàrí nǹkan báyìí o, má jáde ńlé o Pọ́ọ̀lù, tó bá fẹ́ kí wọ́n ó dé ọ. Rárá, nítorí pé ìfẹ́ Ọlọ́run ni Pọ́ọ̀lù fẹ́ lọ ṣe. Ó kàn nǹkan tí ó ṣe ń bẹ̀ yẹn, kí ni nǹkan tó ṣe? Ó ní pé ó jẹ́ kó gbáradì, ó fún un ní ìgbáradì. Ṣé mo pé okun náà nìyẹn?
Okun tá à ń sọ nípa ẹ̀ náà nìyẹn, fún ìtùnú. Ó fún un ní ìgbáradì. Nítorí náà tí ó bá bẹ̀rẹ̀ sí í kojú nǹkan yẹn, kò ní í ṣàjèjì sí i. Ó ti máa mọ̀ pé nǹkan tí Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ ni. Nítorí náà ìgbáradì ló fún nǹkan tí wọ́n ń pè ní àsọtẹ́lẹ̀ nìyẹn. Sẹ́rẹ́ yìí tí wọ́n kọ́kọ́ ṣe yẹn, wọ́n ti fi tiwọn kún. Ṣùgbọ́n wòlíì Ágábù kò fi tiẹ̀ kún. Kí lẹsẹ̀ tó tẹ̀lé? Ó ní pé nígbà tí a sì gbọ́ nǹkan wọ̀nyí, àti àwa àti àwọn ará ibẹ̀, a bẹ̀ ẹ́ pé kó má ṣe gòkè lọ sí Jerusalem. Àwọn tí wọ́n wà lára ní àràǹdí ẹ̀ nìyẹn, tí wọ́n sọ̀rọ̀ àǹdí ẹ̀. Àwọn yẹn ò sọ tẹ́lẹ̀, ẹni tó ń sọ tẹ́lẹ̀ ti parí ìsọtẹ́lẹ̀, wòlíì Ágábù. Àwọn yòókù náà wọ́n gbọ́ pé ẹ́ pẹ̀lú nǹkan tí wòlíì sọ yìí, Paul jọ̀ọ́ dákun má lọ sí Jerusalem. Sẹ́wọ̀n pé àwọn ni wọ́n wá ń bẹ̀ báyẹn, ẹ̀ pé àwọn ò sàsọtẹ́lẹ̀. Nítorí náà àsọtẹ́lẹ̀ kò ní ìdarí nínú. Nǹkan mẹ́ta ló wà fún. Ẹ má gbàgbé nǹkan mẹ́ta tá a sọ yẹn. Ó wà fún kíni o? Ó wà fún ìgbaniníyànjú, ó wà fún ìtùnú, ó wà fún ìmúnidúró. Àwọn nǹkan tó wà fún nìyẹn. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.